Ẹkùn ni o.
Àmì náà mọ̀ wí.
Ẹ̀yin náà ti ń wọ white ni.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ tẹ̀tú débìlà wà. Àìwọ́ tó nìyí.
Ẹni wọ́n gbé ìyàwó.
Ah.
Ó rán wa níṣẹ́, a sì ní láti jíṣẹ́ náà.
Nígbà wo ni ìwọ náà dé? Nígbà ló dé? Ó ga o.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, díẹ̀ nínú àwọn tí wọ́n fẹ́ wá ní ẹ rí yìí.
Nítòótọ́.
Bẹ́ẹ̀ ni, Kábíyèsí Ọọ̀ni gẹ́gẹ́ bí olólùfẹ́ eré orí ìtàgé àti àwọn iṣẹ́ ọnà tó fi mọ́ àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú gbígbé àṣà Yorùbá lárugẹ. Wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀pọ̀ èèyàn pàtàkì, àwa ọ̀dọ́, láti lè rí i pé ìfẹsẹ̀rinlẹ̀ àṣà kọjá ìran yìí ó ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Torí pé ẹ̀yin bàbá wa, bẹ́ ẹ ṣe ń ṣe yìí, okun àti agbára ó tún ṣì kù lára àwa ọmọ tẹ́ ẹ bí. Báwo la ṣe ṣe tó fi jẹ́ pé àwọn iṣẹ́ tẹ́ ẹ gbé dání kò ní jẹ́ akúrẹ̀tẹ̀, nítorí pé àwọn tí wọ́n gbé nǹkan tí ò fi bẹ́ẹ̀ nítumọ̀ tó, a rí bí wọ́n ṣe ń pariwo káàkiri àgbáyé. So bàbá wa ṣàwárí àwọn ọ̀dọ́ kan tí wọ́n kó ara wọn jọ pọ̀, Àrọ́bá Group. Ẹ ti máa gbọ́ lórí ayélujára, kárílé nǹkan nǹkan, àwọn àṣà pé àwọn ìran Yorùbá tó tàn káàkiri àgbáyé, báwo la ṣe máa mú wọn mọ ilé tí wọ́n fi sílẹ̀ kí wọ́n tó wà níbi tí wọ́n wà àtàwọn nǹkan míì. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi yìí ni wọ́n jẹ́ alákòóso Àrọ́bá Group tí wọ́n sì ń ṣe takuntakun ní ẹ̀ka yìí. Lẹ́nu lọ́lọ́ yìí, wọ́n ṣe àdáyanrí ọ̀kan nínú àwọn iṣẹ́ tó tọwọ́ ẹ̀yin bàbá wa yìí jáde nígbà tí àwa yìí wà léwe. Tí Olúwa nílẹ̀, Àṣìyànbí, Talẹ̀ Òòṣà, mi ì mọ̀ ń pa ẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ni bàbá bá wò pé ń dà, òótọ́ wọ́n ti wò ó nígbà kan. Báwo la ṣe fẹ́ ṣe é tó jẹ́ pé ọgbọ́n inú eré yìí, àwọn ìmọ̀ràn inú ẹ̀, báwo la ṣe fẹ́ tún yí tí ó bóde òní mu? Ni wọ́n fi wá gbé ní ìṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn Àrọ́bá Group. Wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ọnà, eré orí ìtàgé àtàwọn nǹkan míì tó jọmọ́ ní ààfin bàbá wa Ọọ̀nirìṣà. Nígbà tí wọ́n wá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ wọn tí wọ́n kó jọ yìí wá, bàbá, ká tó tẹ̀síwájú, àwọn tí wọ́n jẹ́ olóhun nídìí eré tí à ń sọ nípa ẹ̀ yìí, àwọn máa ń gbọ́ nǹkan kan wípé bóyá àwọn bàbá wa wọn fẹnukò sọ́nà kan ńgbà náà lọ́hùn-ún, àbáwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn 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 tí àwa ò tiẹ̀ mọ̀. Bàbá wa ní kò sí bó ṣe wù kó jẹ́, àtọ̀tún àtòsì ọ̀kan náà, nígbà tó ṣe pé oore ọ̀fẹ́ tá a tún ní kì í ṣe pé ọmọ Yorùbá ló ṣàgbékalẹ̀ eré, ọmọ Íbò ló darí ẹ̀, tàbí ọmọ ọ̀kan náà ni àwọn tí wọ́n ṣe é, tí a sì gbàgbọ́ pé ọmọ Oòduà làwọn méjèèjì. Bàbá wa fi ìwé ránṣẹ́, wọ́n ní àwọn fẹ́ kí yín, àwọn sì fẹ́ bá yín sọ̀rọ̀ pọ̀. Wọ́n kọ sí bàbá wa Alhaji Kareem Adépọ̀jù, bẹ́ẹ̀ ni wọ́n sì kọ sí ẹ̀yin náà, bàbá wa Túndé Kèlání. Bàbá ní pé ká fi ránṣẹ́, ká fi ṣọwọ́ sí bóyá aṣojú àṣà.
Go ahead.
Ok, wọ́n ní ká fún yín, Alhaji. Bàbá ní ká fi kí yín.
Maybe you want to read it.
Ok, bóyá kí n mú ìkan nínú ẹ̀ kí n kà kí. Ok. Èdè òyìnbó ni wọ́n fi kọ́, bóyá tẹ́ bá gbà mí láyè kà á lóyìnbó náà.
Bẹ́ẹ̀ni.
Sí bàbá wa Alhaji Kareem Adépọ̀jù tí gbogbo àgbáyé mọ̀ sí Bàbá Wándé. Ilé wọn ní Òṣogbo ni wọ́n fi ṣe àdírẹ́sì. Wọ́n ní royal request for peace, tá a sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ṣe pàdé ara yín gan, àlàáfíà gan ti ń jọba náà tẹ́lẹ̀. Royal greetings from the House of Oduduwa. I write to first thank the Almighty Olodumare for your good life, which is filled with grace and resourcefulness, as I make a royal request for peace between you and your old-time friend and associate, Mr. Tunde Kilani. In interaction with stakeholders as the House of Oduduwa under my supreme leadership, Through Aroba Groove, intensified efforts to adapt the story Ti Olúwa Nilẹ̀, an epic blockbuster in the early 90s, into a stage drama. I got to know that the fallout between you and Mr. Tunde Kelani around the work has not been resolved. I am not impressed by this and I wish to appeal to you as the Arole Oduduwa to let go of any rancor in line with your peace-loving principle and progressive nature. Mo fi orí adé bẹ̀ yín. I want to sincerely appreciate you for honouring and heeding this royal intervention. May the Almighty Olodumare honour you and the spirit of our ancestors.
A dúpẹ́ Ọlọ́run tó sì dá a sí tá a wà láyé, tá a wà láyé. A tún wá wà lálàáfíà. Kì í ṣe pé wọ́n ń fi ẹ̀gẹ́ tìlú ẹ̀ wọlé.
Stella Steels.
Ẹ̀yin kọ́ ya steel.
Kọ́ máa ya steel. Mo tó ti dé ọ̀nà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe etí Dọ̀tun sí àti kábíyèsí, ẹ ràn wá lọ́wọ́ ni. Àwa méjèèjì lẹ ràn lọ́wọ́. Àti jẹ àti mu ló díjà lẹ̀. Ọ̀rẹ́ lèmi bàbá TK láti kékeré, látòṣogbo. Òṣogbo ni daddy wọn ti wá ṣiṣẹ́, ibẹ̀ la ti kọ́ mọ́ra. Nígbà tí ọ̀rọ̀ tíátà sì bẹ̀rẹ̀, àwa là ń ṣe tíátà, àwọn náà wà lẹ́ǹtì Ìbàdàn. Bọ̀yá wọ́n di kámẹ́rà gbogbo ayé, àwa ń pàdé. Mo fẹ́ sọ fún yín wípé tí wọ́n bá pe TK sí location, tí wọ́n bá pe èmi náà sí location, yàrá TK lèmi ó lọ rèé sùn, màá kó kúrò ní yàrá mi bí ká ti wọra, àwa ń sọ̀rọ̀ pọ̀ ni. A sọ̀rọ̀ pọ̀ débi wípé àwọn company wọn kan wá, Fárínú àbí Fárínú, Fánú, wọ́n jọ dá kínní yẹn lẹ̀. Àwọn ni wọ́n wá máa ń pè fún cameraman. Gbọ̀ya mo rí pé àsìkò tó, wọ́n ní ogún ọmọ ò lè ṣeré fún ogún ọdún. Ogún ọmọ.
Ogún ọdún.
Àwọn náà dá tí a lẹ̀. Èmi náà kúrò lọ́dọ̀ bàbá Adéjọbí. Èmi náà dá tèmi lẹ̀. Ọlọ́run sì join wa pọ̀. Wọ́n wá, Ọlọ́run á join wa pọ̀. Èdè ò wá yédè nígbà tí owó wọ̀. Nígbà tá ẹ̀ lówó, ìjà ń bẹ. Nígbà owó wọ̀, ìjà wá dé. Owó tó wọ̀ ni pé wọ́n náwó lórí, wọ́n pè mí, ẹ kọ ìtàn kan wá, àwọn ó tún ṣe. Mo kọ́, wọ́n dẹ̀ tún ṣe. Kò sí bí wọ́n ti interview mi pé sọpọlọ yín náà ni mo ní kí n sọpọlọ tèmi o. Àwọn báyìí, àwọn báyìí, èmi mo kàn bẹ̀rẹ̀ rẹ̀ ni. Wọ́n ṣiṣẹ́, wọ́n náwó. Mo rántí pé ẹ́ńjìnì yín kan wọ́n jí gbé nínú mọ́tò nígbà tá à ń ya iṣẹ́ yìí lọ́wọ́.
Ẹ máa rí bàbá lè mú kó ó wà tó wọ́n fi lẹ́nu.
Kí mo sọ?
Náà, ìgbà tí a jókòó níjọ́ kan, èmi, Délé Ṣàkí, kí lórúkọ ọmọ yẹn? Délé Oníṣàkí. Délé Oníṣàkí.
Ẹ̀ tó kú.
Ṣé wọn pé lẹ́jọ́ kan a jókòó tá a kọ mọ́jú.
Bẹ́ẹ̀ ni, màá náà mọ̀ ń sọ.
Inú ilé yìí ni o.
Ẹ̀ mo mọ̀.
Inú ilé yìí nígbà yẹn o.
Mo sọ pé mo lé mi mo bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ wá gbé gbàdé fi tó dé àti yíyà àtọpọlọ. Iṣẹ́ eré ìṣiṣẹ́ nìkan. Èèyàn kàn lè ní àdíà sọ̀rọ̀ mi. Wọ́n nára, wọ́n náwó, wọ́n ná gbogbo ẹ̀. Nígbà tó wá di owó tán, bóyá èṣù lọ́wọ́, wọ́n kàn lè máa fún mi ní token amount tí wọ́n promise. Wọ́n ṣe díẹ̀, wọ́n wá ṣe mọ́. Ibi tí a ti bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí ara wa nù. Tó fi di wípé nígbà tí a fẹ́ part one, àmọ́ kò sẹ́ni ọmọ tó bọ́ lọ́sẹ̀ máa fa àlùbáríkà sí. Part one ni mo ń sọ. Lọ́ba di àwọn kan ní tíátà, wọ́n léré ọlọ́ba ni wọ́n ṣe. Eré ọlọ́ba ni, eré ọlọ́ba bá di eré lórí pé gbogbo ènìyàn wọ́n ń béèrè rẹ̀.
Nígbà táyè kan two àti three, mo rò pé wọ́n ó tún àárín yẹn ṣe níbi tá a bá ọ̀rọ̀ dé, kò ní sí wàhálà mọ́. Torí pé ìjà ti parí kó tó di pé ẹ parí ìjà. Kò síbi tá ẹwù bàtà ríra lẹ́yìn. Wọ́n wà nù àwẹ̀ rà, èmi náà wà nù àwẹ̀. Mùsùlùmí ni á tíjà wọ̀ gbọ́dọ̀ pẹ́. Béèyàn bá jà bẹ́ẹ̀ tó bá ikú, Ọlọ́run bínú sí i. Ẹ hẹ́ẹ̀pù wa gan o, torí ààrẹ ní ire, ààrẹ èèyàn gidi, àwọn onílàákàyè tí wọ́n wọ́jọ́ wájú tí wọ́n lè ṣe nǹkan báyìí kọ́ máa gbóná sí lẹ́lòmíín wá. Ẹni tí ìbá tó já sí nígbà tí ó bàjẹ́, mo ní mo fẹ́ ṣe fíìmù, ó ní ṣe ìṣètò wa ni mo ní ní, ó ní lọ́ọ̀rì gbàṣẹ lọ́ọ̀ tí kì í ẹni tẹ́mi rẹ̀ káàkiri sínú mi ò dùn lélẹ́yìn ò lè parí ìjà sọ̀rọ̀ mi. So kò síyàn gidi ní tí ìbá ṣe ni pé ah, kódà màá rí tíkè tíkè ìjà fọwọ́sowọ́pọ̀ ká ṣe kínní ẹ̀. Ó ní sí mo lọ gbàṣẹ ṣe nínú bí mi mo bá ti rántí ewo làṣẹ. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní ìsìn ẹ wo tẹ̀ sí owó lẹ ná ẹ fẹ́ bá mi lóṣogbo tẹ́ ẹ fi sọ fún mi. Owó lẹ ná tí gbogbo wa fi débi. Owó náà lẹ tó lọ fi ra gbé owó ẹ̀ ní tá náà.
Àmín.
Ẹ̀mí yóò gùn. Ẹ dàgbàlagbà. Ẹ dàgbàlagbà. Ọpọlọ yín ò ní kú. Ẹ máa lò kẹsẹ̀. Bàbá wa náà tí wọ́n wá sọ́pọ̀tì yẹn, bàbá ó pẹ́ lórí oyè. Bàbá ó pẹ́ lórí oyè. Ọmọdé ni wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà. Ẹ̀mí wa gùn. Ẹ̀mí gbogbo wa náà gùn. Ẹ̀mí ẹ̀mí rẹ̀ náà gùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí lónìí, ibi oríire lẹ wà o. Gbogbo yín lẹ sórí.
Àmín. Àmín.
Torí ibi tí wọ́n bá ti ń parí ìjà, ah, Ọlọ́run fẹ́ púpọ̀ jù. Inú Ọlọ́run máa ń dùn ni. Gbogbo wa pátá lọ́lọ́run dùnnú sí.
Àmín. Àmín.
Níbi èèyàn méjì ti kọ̀yìn síra wọn, tí wọ́n tún wá pàdé. Ah, gbogbo wa là á sóríire. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o. A dúpẹ́ lọ́wọ́ Dọ̀tun. A dúpẹ́ lọ́wọ́ aṣojú rẹ̀ o. Dàrẹ́tọ̀ aṣojú, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Wà lẹ́yìn.
Mo mọ̀ pé ọmọ tí kì í ní.
Ẹ yára ṣe group photo.
A dúpẹ́ púpọ̀. Ẹ̀mí gbogbo wa ló kù. Èyí tó ti parí kò ní dàrú mọ́. Kò ní dàrú mọ́. Àjọ ìgbà ó jì sí ọwọ́.
Àmín.
The pictures are. We just do pictures.
Ẹ jẹ́ àkọ́yà.
No, ẹ̀yin gan ni ẹ wà láàrin wọn. Ẹ̀yin.
Palace.
Okay. Palace, okay, palace. Tí mo mọ̀.
Ṣé ti yà?
Ṣé ti yà?
Director, ẹ wà ní ẹ ti yà.
Director tí sì ń bẹ̀ o.
Ẹjọ́ ẹ̀yà tí mi director máa wọlé nìsín.
Ẹ máa bọ̀ níbí.
And they get everything in.
You good?
What's wrong with the camera? What's wrong with it? Eh? Get out of this place and don't.